نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní ìtẹ̀síwájú àlàyé ọ̀rọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala nínú Al-Qur'an, Suratul Ma'idah, aya 67 láti dúró, a máa tẹ̀síwájú ní aya 68. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. قل يا أهل الكتاب لستم على شيء حتى تقيموا التوراة والإنجيل وما أنزل إليكم من ربكم وليزيدن كثيرا منهم ما أنزل إليك من ربك طغيانا وكفرا فلا تأس على القوم الكافرين. إن الذين آمنوا والذين هادوا والصابئون والنصارى من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلا خوف عليهم ولا هم يحزنون. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run Ọba ń bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'an Al-Karim. Áyà yìí tí a tú síwájú ọ̀nà níbi tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó ń pa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ń pa láṣẹ bí tabligh ar-risala, ay wujub tabligh ar-risala, ọ̀ranyàn ló jẹ́ fún òjíṣẹ́ Ọlọ́run ní Ànábì sallallahu alaihi wasallam, iṣẹ́ tí Ọlọ́run ọba rán kó mú dógóngó. Ìtumọ̀ múmú iṣẹ́ Ọlọ́run dógóngó kìí ṣe sísọ fáwọn èèyàn nìkan, ó tún ní ṣe pẹ̀lú kéèyàn ó lò. Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wasallam, Ọlọ́run ọba ní kí ó ṣàlàyé ní tó ń bẹ nínú Al-Qur'an, ó ṣàlàyé ẹ̀ fún wa pẹ̀lú ahọ́n rẹ̀, bákan náà pẹ̀lú ìṣe rẹ̀, ó tún fi ṣàlàyé rẹ̀ fún wa. Ìyẹn ló fà á gbà tí wọ́n bèèrè lọ́wọ́ ìyàwó Aisha radiyallahu ta'ala anha wípé kí ni ìwà Ànábì sallallahu alayhi wasallam. Ìyàwó Aisha radiyallahu anha qalat khulquhu al-Qur'an. Wọ́n ní ìwà Ànábì sallallahu alaihi wasallam kò náà ní kí ni o, al-Qur'an. Tó yẹn túmọ̀ sí wípé tablighu risala, ìmú iṣẹ́ Ọlọ́run dógóngó, eléyìí tí Ọlọ́run pa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láṣẹ, kò mọ́ lórí pànábì ń wí fún wa nìkan. Ìṣesí Ànábì sallallahu alaihi wasallam ó tún túmọ̀ al-Qur'an. So tó bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ kí gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run bá fún ní mímọ̀ Al-Qur'an, àbí Ọlọ́run bá fún ní mímọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, tó nítọ̀hún ò bá lo ọ̀rọ̀ Ọlọ́run yẹn, Tí ò lò, tí ó pèpè sí, tí ò lápa nínú ìṣesí rẹ̀ náà, la shay, kò sí wúlò kankan fẹ́ ní èyíkéyìí tó rí kó pè mọ́ rẹ̀. Kò bá sọ pé bẹ́ẹ̀ sí ń wo ohun yìí ó ohun ti há Kùránì sórí, gbogbo tafasir pátá ní bẹ ní ọpọlọ ohun, tí ó bá lò, bígbà tí ó mọ̀nà níwájú Ọlọ́run. So lẹ́fìrí bá sí pọ̀ láàárín áyà tí a tú ta ti dúró àti áyà ilé tí a fẹ́ túlé. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run kúl ayya Muhammad, Ọlọ́run mo kòrè Ànábì sallallahu alaihi wasallam, sọ fún àwọn ahlul kitab, kúl ya ahlul kitab. Ọlọ́run rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, sọ fún àwọn ahlul kitab, wa humul yahudu wan nasara, àwọn náà ni àwọn Yahudi àtàwọn Nasara, sọ fún wọn pé lastum ala shay hatta tuqimu at-tawrat wal injil wa ma unzila ilaykum min rabbikum. Lastum ala shay'in, ay lastum ala shay'in min ad-din. Ẹ jámọ́ kankan nínú ẹ̀sìn. Gbogbo àpèmọ́ra tẹ́ ń pè mọ́ra yín pé olùsìnlọ́run ní yín, olùsìnlọ́run ní yín, èyí ò déwájú Ọlọ́run. Gbogbo àpèmọ́ra tẹ́ ń pè mọ́ra yín pé ẹ ti há àtàwọ́rá, àwọn Yahudi wọ́n ní àtàwọ́rá gbogbo ẹ̀mbẹ̀ lọ́pọ̀lọ́ àwọn. Ọlọ́run yóò ní túmọ̀ kankan. Hatta tuqimu at-Tawrat wal Injil wa ma unzila ilaykum min rabbikum. Ó dìgbà tí ẹ bá nígbàgbọ́ tí ẹ sì lo èyí tí ń bẹ nínú àtàwọ́rá, èyí tọ́lọ́run bá fún Ànábì Musa, wal Injil, ó dìgbà tí ẹ bá nígbàgbọ́ sí al-Injil, eléyìí tí Ọlọ́run fún Ànábì Isa, wa ma unzila ilaykum min rabbikum. Bákan náà, ìwé ìkànnì èyí tọ́lọ́run bá sọ̀kalẹ̀ fún yín tó fi rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó dìgbà tí ẹ bá nígbàgbọ́ nínú ẹ̀, tẹ́ sì lò nǹkan tí ń bẹ nínú ẹ̀. Àfọwà Ibn Kathir alayhi rahmatullah, wọ́n ní Ọlọ́run bá ní kúl ay ya Muhammad, Ọlọ́run ní rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, sọ fún àwọn ahlul kitab wípé ya ahlul kitab lastum ala shay, ẹ̀yin tá fún ní tírà, ẹ jámọ́ kankan nínú ẹ̀sìn o, hatta tuqimu tawrata wal injil, ay hatta tu'minu bi jami'i ma bi aydikum min al-kutubil munazzala min Allah ala al-anbiya wa ta'malu bima fiha. Ó dìgbà tí ẹ bá tó nígbàgbọ́ sí àwọn ìwé tó ń bẹ lọ́wọ́ yín. Ìyẹn nìkan kọ́, gbogbo àwọn ìwé tí Ọlọ́run ọba sọ̀kalẹ̀, kẹ́ nígbàgbọ́ nínú ẹ̀. Bákan náà, kẹ́ sì lo ohun tí ń bẹ nínú ìwé yìí. Pé ha nìkan kò tó, kẹ́ lo ohun tí ń bẹ nínú rẹ̀. Wa mimma fiha, nínú tó ń bẹ nínú ìwé ọwọ́ wọn, al'amuru bittiba'i Muhammadin sallallahu alayhi wa sallama wal imani bi mab'athihi. Ó wà nínú ìwé ọwọ́ wọn wípé kí wọ́n nígbàgbọ́, kí wọ́n tẹ̀lé òjíṣẹ́ kan, òun náà ni Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, wal imani bi mab'athihi, kí wọ́n sì nígbàgbọ́ sí wípé lódodo lọ́lọ́run gbé Ànábì dìde, wal iqtida'i bi shari'atihi, bákanáà kí wọ́n máa kọ́sí rẹ̀ níbàmú sí òfin tí Ọlọ́run bá fi rán Ànábì sallallahu alayhi wa alihi wa sallam. Áyà tí a kà yìí, Ọlọ́run bá sọ kalẹ̀ láti fi bú ẹnu àbùkù kan àwọn al-Yahud àti Nasara. Kí nìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé wọ́n ń sàfitì ìwé sọ́dọ̀ ara wọn, ahlul kitab, àwọn tá fún ní tírà, àwọn tá fún ní tírà, àwọn tó ní tírà lọ́wọ́. Kò sáǹfààní kankan níbi ipa ní tírà lọ́wọ́ tàbá ló tó wà ní. Ọlọ́run bá sọ pé lastum ala shay, lastum, ẹ̀ nítumọ̀.
Ẹ̀ jámọ́ kankan nínú ẹ̀sìn. So tí a bá wo áyà yìí, táwa náà bá ronú sí kọ́ídà àwọn àfáà tí wọ́n sọ wípé al-ibratu bi umumi lafzi la bi khususi sabab. Lóòtọ́ àwọn pàtó kan lọ́lọ́run torí wọn sọ áyà yìí kalẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń bẹ ń bẹ, ọ̀rọ̀ tó jáléjákò. Àwọn náà ha al-Qur'an lẹ́ni, kódà à ń ha ti máa arqamil ayat, pẹ̀lú nọ́mbà áyà kọ̀ọ̀kan. Kódà lómi bẹ̀rẹ̀ bá ń kà má qablaha, má ba'daha, má ba'daha, sọ́fà má qablaha sọ́fà. Ìdàgbàsókè tó dáa ní nípa ìhà ọ̀rọ̀ Ọlọ́run, kíkí Al-Qur'an, àsórí. Kódà àwọn èèyàn mọ́nítọ̀ rẹ̀ débi pé in tó bẹ̀rẹ̀ sọ́fà kan, péjì kan, in tó tẹ̀lé péjì kan, in tó tún tẹ̀lé, in tó àwọn èèyàn ṣe gbogbo àwọn nǹkan yẹn. Kódà ẹlòmíì yóò sọ gbogbo bí tọ́lọ́run ti sọ Allah, Allah, Allah nínú Qur'an, yóò sọ yìí tó jẹ́ iye wá tí ń bẹ nínú Qur'an, yóò sọ gbogbo ẹ̀. Iye jim tí ń bẹ nínú Qur'an, yóò sọ gbogbo ẹ̀. Ṣùgbọ́n lílò gan ló ṣe pàtàkì. Gbogbo qira'atu ashr ó ń bẹ lọ́pọ̀ pọlọ rẹ̀ ṣùgbọ́n pàkúbúrá. Ọlọ́ni ya ahlal kitab lastum ala shay, jámọ̀ kankan. Gbogbo yìí dẹ́ sí yóò nítumọ̀ hatta tuqimu at-tawrata wal injil. Ó dìgbà tẹ́ bá lò iqamatu at-tawrata wal injil, al-imanu biha wal amalu bima fiha. Ibẹ̀yẹ gan ló nítumọ̀. So ló fi jẹ́ pé ta bá ti ń ṣe àmójútó lérí páwọn èèyàn ha Qur'an, àwọn èèyàn ha page, wọ́n ha gbogbo ẹ̀, ẹ jẹ́ ká máa ṣàkólé kan lílo ìtì bẹ̀rẹ̀. Àbí kí la fẹ́ sọ lórí ẹni tó ha Qur'an tí ń bóbi lọ? Bí wọ́n bá dẹ̀ ṣe musabaqah lágbàáyé, kò lè má sí bẹ́. Inna lillahi wa inna ilayhi raji'un. Inú rẹ̀ ọmọ dùn, kò síbi láti fẹ́ ṣe musabaqah lágbàáyé tí wọ́n pẹ́ àwá sí. Ọlọ́run ní lastum ala shay, ó jámọ́ kankan ìwájú Ọlọ́run, kò nítumọ̀. Gbogbo kí ó ní mo kéta, I'm a professor of Islamic studies, gbogbo ẹ̀. Ọlọ́run ní lastum ala shay'in hatta tuqimu at-tawrata wal injil wa ma unzila ilaykum min rabbikum. Ẹni tó gboyè nípa ìmọ̀ hadith, first degree, second degree, PhD, professor nípa hadith, tí tó ń fárùn pa, tí ń ṣe kí ni ó tí ń fárùn pa, tó ha gbogbo ọgbọ̀n rẹ̀, gbogbo àgbọn rẹ̀ báyìí bí mangoro. Ẹmọ mangoro, bí mango ṣe máa rí ẹ, bó ṣe dá kọlákọlá. Àbẹ̀ ṣe ń wò wọ́n yẹn, is a professor of science of hadith. Ó yẹ ẹlòmí, kò yẹ ọ́. Àbí wọ́n ti ẹ̀ ń sọ pé bẹ́ẹ̀ ṣe ń wọ ẹni yóò hafiz ní kọ́rí muqri, ó ní gbogbo kẹrà, gbogbo ọ̀nà pátá ló fi lè ka Al-Qur'an. Ìyí ò nítumọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tọ́nà bá lè sọ ẹ̀yẹ fáwọn ahlul kitab, àbí kí la fẹ́ sọ lórí obìnrin? Ó kúnta lé ní àwọn ọmọbìnrin hafidọ̀ ni wọ́n, wọ́n ti hagba Al-Qur'an sórí, gbogbo bí wọ́n ṣe kà pátá ni wọ́n mọ̀, gbogbo áyà kọ̀ọ̀kan, nọ́mbà áyà kọ̀ọ̀kan pátá ní súrà kọ̀ọ̀kan in tó wà ń bẹ̀, bẹ́ bá ń bi wọ́n, wọ́n lè sọ lérí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ha tó yìí náà ní oníkẹ́ mọ́ mọ́ display ara yín lórí social media lọ́nà àìtọ́. Kò dí yín lọ́wọ́ kẹ́ mọ́ mọ́ sọ̀rọ̀ àlùfàṣá lẹ́nu. Annabi sallallahu alayhi wa sallam, ìyàwó Aisha radiyallahu anha, wọn kana khuluquhu al-Qur'an. Ẹ jẹ́ kí al-Qur'an ta ha yẹn, ẹ jẹ́ kí al-Qur'an ta mọ̀ yẹn, ẹ jẹ́ kí ìmọ̀ ẹ̀sìn ta ní lára yẹn kó jẹ́ ìwà wa, kó ṣe pé ìwà wa Ní ó mọ̀ túmọ̀ ní tí ń bẹ lára wa, tí ń bẹ lọ́pọlọ wa. Eléyìí ni ò sí lára àwọn al-Yahud tọ́lọ́wọ́n bá fi máa ń fẹnu ẹ̀tẹ́ kàn wọ́n nínú Al-Qur'an. Ọlọ́run ní àwọn Yahudi, ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́ tó ṣe wípé àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ rí ẹ tá wá di ẹrù tírà lé lẹ́yìn. Kẹ́tẹ́kẹ́tẹ́ wá ń di ẹrù tí àkiri, ó mí ẹlẹ́ ẹlẹ́. Ẹbí kẹ́tẹ́kẹ́tẹ́ léèrè pé in tí ń bẹ nínú tírà yẹn só mọ́? Kó mọ́. Kamathalil himar yahmilu asfara, bi'sa mathalul qawmi alladhina kadhabu bi ayatillah. Ọlọ́láwọn Yahudi wọ́n ké tírà, wọ́n ha sórí. Ẹlọ́ka ní Suratul Jumu'ah. Àwọn Yahudi ha Tawra, àtàwọ́rá wọ́n ha sórí. Ṣùgbọ́n tí wọ́n ń bẹ nú ẹ̀, tí ń bẹ nú àtàwọ́rá, wọn ò lò ó. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tiwa náà lásìkò tá a wà yìí, ẹ má jẹ́ ó dà bẹ́ẹ̀. Alhamdulillah, as-sahwatu ilmiya ó ti gbáyé nísìn. Gbìyànjú afẹ́ kéwú, afẹ́ ha Qur'an, dáwọ́rà ń lọ lọ́tún, ó ń lọ lósì, torí social media ń lọ, físíkà ń lọ. Ṣùgbọ́n bí ṣe ń lọ tó náà, ǹjẹ́ wà wa só yí padà? Ǹjẹ́ ìṣesí wa só túmọ̀ sí wípé bí mọ̀ ẹ̀sìn ṣe ń peléke yìí, ẹ̀sìn wa, ìjọmọlúàbí wa ó ń peléke sí? Ẹjá kìí sára. Ṣe ẹ̀mọ̀ pé ṣẹ̀tán tó bá rí pé òun ò lè rí yín mú láti kọdí yín níbi wíwá mẹ́sìn, ó rí wípé ah, ìmẹ̀sìn yìí ó ti fọ́nká, ẹ̀fẹ̀ wà. Òun ò lè kọdí yín kẹmọ́ ha al-Qur'an. Ṣẹ̀tán ó rí wípé ah, iṣẹ́ yìí ò lè ṣeé ṣe. Ẹ̀ mọ́ bí tó ti lọ dúró dè ẹ máa ha, ṣùgbọ́n ẹ̀ nílò ibi tí ó lọ dúró sí nìyí. Kọ́lọ̀ kó sọ wọn bẹ̀. Ẹ máa kéwú, òun ò ní lọ sọ wípé ẹ má kéwú, ṣùgbọ́n ẹ máa ké ní tí ń bẹ́ẹ̀nú rẹ̀, ẹ̀ nílò. Kamathali himar yahmilu asfar. So yẹn túmọ̀ sí wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó jẹ́ ká mọ̀ nínú ayà yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn al-Yahudu wa Nasara ní ayà yìí ń bá wí, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé lastum ala shay'in min ad-din. Tá bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má pọ̀ra yín lẹ́lẹ́sìn o. Bá bá ń sọ̀rọ̀ ìmọ̀, ẹ má pọ̀ra yín ní onímọ̀ o. Bá bá ń sọ̀rọ̀ nípa hamalatul Qur'an, àwọn tí wọ́n di ọ̀rọ̀ Ọlọ́run ọba mú, tí wọ́n há sórí, tí wọ́n gbèrú, ẹ̀sìn nínú wọn o. Mujarradul hifz bila amal lastum ala shay. Odò pa ha Qur'an àlò, odò pa ha al-mutun al-ilmiya, hifz sunan, aha sunna Nabi sallallahu alaihi wasallam, lílò gangan ní ìtumọ̀ ìmọ̀. Lílò òun ní ìmọ̀. Ẹmẹ́jà tara wa jẹ́, ayé AI láwá yìí. Ẹlòmí lè máa pọ̀ ìmọ̀ jáde báyìí kí mọ̀ yẹn sì mọ̀ sí lára rẹ̀. Ẹlòmí lè máa kọ ìmọ̀ kalẹ̀ báyìí kí ìmọ̀ yẹn gangan mọ̀ sí nínú ara rẹ̀. Ọlọ́run bá fi bá àwọn ahlul kitab pé ìrà Nábì, kúl, sọ fún wọn, ya ahlal kitab, ìyẹn àwọn al-Yahudi wa Nasara, lastum ala shay, lastum ala shay. Ọlọ́run lè jámọ́ kankan. Ẹ fẹ́ máa ṣe fáì torí pé ẹ ti há àtàwọ́rá, ẹ há sórí, ìyẹn àwọn Yahudi. Ọlọ́run ní ẹ jámọ́ kankan lọ́dọ̀ Ọlọ́run hatta tuqimu tawra. Àtàwọ́rá tí ń bẹ lọ́wọ́ yẹn Yahudi, ẹ lò ná, ẹ lò tí ń bẹ nú ẹ̀. Lílo tí ń bẹ nú ìwé ọwọ́ yín yẹn ló fún yín nítumọ̀ níwájú Ọlọ́run nínú ẹ̀sìn. Wal Injil, ẹ̀yin Nasara, ẹ jámọ́ kankan níwájú Ọlọ́run. Ó dìgbà tẹ́yin náà bá lo in tí ń bẹ nínú ìwé ọwọ́ yín yẹn.
Àfáwà Ibn Kathir alayhi rahmatullah, wọ́n ní tí ń bẹ nínú ìwé ọwọ́ wọn náà ní pé al-iman, kí wọ́n nígbàgbọ́ bí Muhammad, bí tìbáì Muhammad, bí Muhammad sallallahu alaihi wasallam wa tìbáì, ká gbà nábì gbọ́, ká sì tẹ̀lé, wal iqtida bi shari'ati. Lókùrú gbàtẹ́ bá ń kà tẹ́ẹ̀ lóhùn, tẹ́ sọ pé abẹ́ grace lẹ́wà, ẹ̀sì lábẹ́ òfin. Ọlọ́run lastum ala shay, ẹ̀ jámọ́ kankan. Wa ma unzila ilaykum min rabbikum. Bákan náà, ó dìgbà tí ẹ bá tó lóhun tí ń bẹ nínú ìwé kan èyí tí Ọlọ́run bá fi ránṣẹ́ sí yín, tó fi rán ní Muhammad sallallahu alaihi wasallam, òun náà ni Al-Qur'an. Ìgbà yẹn lẹ tó nítumọ̀ níwájú Ọlọ́run. So bó ṣe dojúkọ àwọn Yahudi àti Nasara yìí, tí a bá wò dáadáa, a rí wípé ó bá àwa náà lẹ́nu. Bó ti wulẹ̀ ká ka ìwé Ọlọ́run ọba tó, bó ti wulẹ̀ ká mástà rẹ̀ tó, bó ti wulẹ̀ ká ha sórí tó, lílò ó ju gbogbo àwọn nǹkan yẹn lọ. Abẹ́ Allah subhanahu wa ta'ala, lílò ọ̀rọ̀ Ọlọ́run ọba tá ń ké yìí, lílò ọ̀rọ̀ Ọlọ́run ọba tá ń há yìí, lílò ọ̀rọ̀ Ọlọ́run ọba tó ṣe wípé amójúléjà rẹ̀ yìí, lílò rẹ̀ náà, Ọlọ́run ọba kò fi rọ̀ wá lọ́rùn. Ọlọ́run ní wala yazidanna kathiran minhum ma unzila ilayka min rabbika tughyanan wa kufra. Ọlọ́run ní ṣe ráwọn ahlul kitab, gbogbo ìgbà tí wọ́n bá ń ké ọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, ìwé tí Ọlọ́run ọba, ma unzila ilayka min rabbik, ìwé tí Ọlọ́run ọba rẹ̀ sọ̀kalẹ̀ fún rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam láti ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala tí ṣe al-Qur'an, gbogbo ìgbà táwọn ahlul kitab tí wọ́n bá ń gbọ́ àti àwọn mùnáfìkì nínú mùsùlùmí, kò sí nǹkan kan tí wé yìí àti tí wọ́n ń gbọ́ yìí tí ó máa lékún nínú ìgbésí ayé wọn tó ju tughyanan wa kufra. Bá ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run ọba ọ̀hún tó náà, kíkọtọ̀ Ọlọ́run, ìgbẹ́rùgbọ́nrí sítọ̀ Ọlọ́run yóò tún máa peléke nínú ìgbésí ayé wọn. Wa kufra, kíkọ tí Allah subhanahu wa ta'ala, ìmọ̀nà ní tọ́lọ́run òní ó tún máa lékún nínú ìgbésí ayé wọn tó tí wọ́n ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run ọba tó. Áyà yìí, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó dojú ọ̀rọ̀ náà kọ al-yahudu wan nasara. Bákan náà, kẹ́nìkọ̀ọ̀kan wa náà ká yẹra wa wò, bá a ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run ọba ní gbogbo ìgbà yìí, kí ni tó lékún nínú ìgbésí ayé wa? Ṣé tughyanan wa kufra? Ṣé a tún kọtọ Ọlọ́run ọba sí ni, àbí ó ń lékún ìṣètò Ọlọ́run nínú ìgbésí ayé wa? Ó tó kọjá wáyé. Ṣé ó ń lékún dáadáa nínú ìgbésí ayé wa ni, àbí a tún takòtò Ọlọ́run sí? Ẹlẹ́mí ó gbọ́ wá sí, yóò gbọ́rọ̀ Ọlọ́run láàárọ̀, yóò gbọ́ lọ́sàn, yóò gbọ́ lálẹ́, síbẹ̀síbẹ̀ ìgbésí ayé wọn nípa sí dáadáa. Ẹlòmí ń bẹ yóò jókòó báyìí, bá ṣe wù àjò kojú sí wa báyìí, tájọ máa gbọ́ ní tí ń gbọ́ èèyàn ní ṣe láǹfààní. Ẹni tí wọ́n ń gbọ́ látorí spíkà, tí ń gbọ́ látọ̀nà rere, kí ní yóò sì máa ṣe láǹfààní. Ẹlòmí ó jókòó níwájú àfáà báyìí, yóò máa gbọ́ direct, la yanfa'u, la tanfa'uhu an-nasiha. Ẹlòmí sì ń gbọ́ sí ń bẹ lẹ́yìn bí oṣù 6 láti sọ̀rọ̀, bóyá wá rí wà sí ẹ lórí fóònù ẹ̀, yóò dẹ̀ tún lé ayé rẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wà sí mi tá ń ṣe lórí rédíò, ẹlòmíì tí máa pè, kódà ẹlòmíì wọ́n ṣe mùsùlùmí, pé àwọn gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ yín báyìí, àwọn kẹ́kọ̀ọ́ tó pọ̀ mẹ́. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó jẹ́ ká rí yẹn láti lè jẹ́ kó ní kálukú ó lè mọ stéètì wo ni ọkàn ń wà sọ̀rọ̀ Ọlọ́run. Bí bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wàá rí òmú yẹn, tí ó sì nílapa nínú ẹ̀mí èèyàn, kéèyàn yẹ ẹ̀mí ẹ̀wò ní fákòtì wà mẹ́.
Maradun nifaq, àìsàn ìwà mùnáfìkì ó ti wà nígbà yẹn. Torípọ́lọ̀ ní àwọn Yahudi àti Nasara àti àwọn tí wọ́n farajọ wọ́n nínú àwọn mùsùlùmí, wala yazidanna kathiran minhum ma unzila ilayka min rabbika tughyanan wa kufra. Dájúdájú yóò máa peléke, yóò máa lékún lára ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń ti tí wọ́n ń gbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run èyí tá a sọ̀kalẹ̀ fún rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, tó ń ti bó ṣe pọ̀ tó in tí ó máa lékún lára wọn ni tughyanan, ìmá tayọ àlà, wà madha wa kufra, àti kíkọ̀tọ̀lọ́run. Ọlọ́run fala ta'sa ala al-qawmil kafir. Fala ta'sa ay fala tahzan. Fala ta'sa ay fala tahzan. Ọlọ́run rẹ̀ Ànábì, má bànújẹ́ o lórí àwọn tó dojúkọ, tó ń bá sọ̀rọ̀ tí wọn ò gbọ́. Má torí ẹ̀bá ìwọ ti sọ tiẹ̀. Ọlọ́run jẹ́ ká mọ̀ bí wípé ẹ̀dùn ọkàn ní máa jẹ́ fún ẹni tí bá ń ṣe wáàsí, kó rí pé yìí tó ń sọ tán ní ìsìn lójú ẹsẹ̀ náà, kó rí páwọn èèyàn lọ. Yóò jẹ́ ẹ̀dùn ọkàn fẹ́ni tí ń ṣe wáàsí. Subhanallah, gbogbo tá wá wí náà, aṣẹ́ ẹ̀tún ẹ̀tún ní tẹ̀lé. Ẹ̀dùn ọkàn ní máa ń jẹ́. Ọlọ́run wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé má bọ̀ ọkàn ara rẹ jẹ́ o, ìwọ wí tí ẹni gbígbà yẹn, ìwọ fìyẹn lẹ̀. Tọ́lọ́run bá lè sọ ilé fún Ànábì sallallahu alaihi wasallam pé fala tahzan ay fala ta'sa, má bànújẹ́ ala al-qawmil kafirin, lórí àwọn èèyàn kan tí wọ́n máa kọ̀tọ̀lọ́n, wọ́n gbọ́tọ̀lọ́n, wọn ní tẹ̀lé. Ẹni tí ò ti ẹ̀ gbọ́ agbọ́, ẹni tí ń gbọ́ láàárọ̀, tí ń gbọ́ lọ́sàn, tí ń gbọ́ lálẹ́, òun àtọ̀rọ̀ Ọlọ́run náà jọ ń sùn, náà jọ ń jí, síbẹ̀síbẹ̀ kò ló. A máa bí ìbànújẹ́. Ó dàbí ọkọ ni tí ń ṣe wáàsí fún ìyàwó rẹ̀ lójoojúmọ́, gbogbo tí ń sọ fún ìyàwó yẹn náà, ìdàkejì rẹ̀ ìyàwó yẹn mọ̀ sí. Ìbànújẹ́ ọkàn ni ó máa jẹ́ fún irúfẹ́ ọkọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá sọmọ, tí bàbá ń sọ̀rọ̀ Ọlọ́run fọ́mọ gbogbo gbà, tó ṣe wípé ìdàkejì tí bàbá yẹn ń sọ ní ó máa rí lára ọmọ yẹn gbogbo gbà, ìbànújẹ́ ọkàn ní máa jẹ́ fún bàbá yẹn. Bẹ́ẹ̀ náà lẹni tí ń ṣe wáàsí fáwọn èèyàn, kò ní sùn, kò ní wo nínú in tó gba tó gbẹ omi ara ẹni tó tó ọ̀rọ̀ sísọ ó fẹ́ mẹ́sì nínú tí ó tètè mú ewu jáde lára tó tó iṣẹ́ ọpọlọ àti ọ̀rọ̀ sísọ ó fẹ́ mẹ́sì. Kí irú rẹ̀ wá máa wáyé gbogbo ìgbà, kó wá sí gbogbo tí ń wíù náà àwọn èèyàn tẹ̀lé, ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ ní ó máa jẹ́. Ọlọ́run wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run níra Ànábì sallallahu alaihi wasallam, fala ta'sa ala al-qawmil kafirin, má bànújẹ́ lórí àwọn tán rí tọ́lọ́wọ́ bá ń lẹ̀ tí wọ́n tẹ̀lé, wọ́n fi wọ́n lẹ̀, ìwọ sàsọ̀ tí ẹ̀. Áyà yìí ja'at tasliyatan lin-nabi sallallahu alaihi wasallam wa tabridan liqalbihi sallallahu alaihi wasallam. Ọlọ́run fi bu tútù sínú ọkàn Ànábì sallallahu alaihi wasallam, fọkànbalẹ̀. Ṣùgbọ́n ìjọmọnìyàn bàṣàríyà, ìjọmọnìyàn Ànábì sallallahu alaihi wasallam kò ní sí tí ó mọ̀ wù gẹ́gẹ́ bí èèyàn ju pé káwọn tó ń bá sọ̀rọ̀ nǹkan ló tó wù gẹ́gẹ́ bí ọmọnìyàn, nítorí pé innama ana basharun mithlukum, èèyàn náà ní Ànábì sallallahu alaihi wasallam. So Lẹ́fì rí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà míì tẹ́ bá gbá fóònù mú, àwọn nǹkan míì tẹ́ bá ń rí bẹ̀ yóò mọ̀ bàyín lọ́kàn jẹ́. Báwọn afáà ṣe ń ṣe wá sí tó iná tó tún yẹ kárí ẹlẹ́hà kó bọ́ sọ́rọ̀ social media kọ́ máa ṣe báyìí. Ẹlẹ́hà sí nǹkan kọlu? Àbí kéèyàn rẹ́ lómi àfà kó náà mọ́ ṣe rátirátí lórí social media, tí ó dẹ̀ tó máa ṣàfitì ara rẹ̀ sí súnnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. A máa dọ́gbẹ́ sọ́kàn àwọn ẹni rẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé ìrẹ́ Ànábì sallallahu alaihi wasallam, fala ta'sa 'ala al-qawmil kafirin. Má jẹ́ kéyìn ó kún ọ, má jẹ́ ó bá ọlọ́kàn jẹ́, tí ẹni kó wí. Hidayatu tawfiq min Allah subhanahu wa ta'ala. Ẹni Ọlọ́run bá fẹ́ lò náà ni ó lò. Ẹni Ọlọ́run bá fẹ́ kó mọ̀nà náà ni máa mọ̀nà. Mo lógún ọdún lè kí ó, mo fẹ́ gbẹ̀rún ọdún mo fi lò nìkọ́ ìyẹn ní ọmọ padà wọ́n náà tó ẹ́ pé orúkọ rẹ̀ ò sí nínú ẹni tí ó wà Jánnà. Ó wùwà, ó ṣe ìṣe tí ó padà gbọ́ wọn náà. Ọlọ́run kó má ṣe tí wà bẹ́ẹ̀. Ọlọ́run bá ní innal ladhina amanu wal ladhina hadu was-sabi'una wan-nasara man amana billahi wal yawmil akhir wa 'amila salihan fala khawfun 'alayhim wala hum yahzanun. Ọlọ́run bá subhanahu wa ta'ala, Ọlọ́run innal ladhina amanu. Áyà yìí nínú àwọn áyà tí ó máa dojúrú mọ́ ìran èèyàn mẹ́ta kan lọ́wọ́ ni. Alákọ̀ọ́kọ́, al-mustashriqun, àwọn tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ nípa Islam tí wọ́n ṣe mùsùlùmí, pẹ̀lú àníyàn pé àwọn fẹ́ máa tọwọ́ àléébù bú Al-Qur'an. Àyà yìí máa dojúrú mọ́ wọn lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àwọn tó jẹ́ mùsùlùmí ṣùgbọ́n ààbọ̀ mímọ̀ ni wọ́n ń gbé kiri. Àbí ká sọ pé àwọn tán fẹ́ máa fi ọpọlọ tú ọ̀rọ̀ Ọlọ́run tí wọn ò nímọ̀. Ẹ̀rù á máa bàyàn táwọn èèyàn bá gbégbá tafsir. Ìwọ tó ń ṣe tafsir, ó mọ̀ wípé òun gbífọ̀ ló jẹ́ fọ́lọ́run. Bó bá lọ sọ tí ò sọ, ọ̀ràn ni. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tí wọ́n nígbàgbọ́ pé àwọn gbọ́ èdè láti lè fi túmọ̀ Al-Qur'an. Áyàtà fẹ́ káyì ó máa ń dàrú wọn lọ́wọ́. Ọlọ́run innal ladhina amanu, Ọlọ́run ní sẹ́ra wọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́. Àfọwà Ibn Kathir alayhi rahmatullah, wọ́n ní wahum al-muslimun, wọ́n láwọn nìna làwọn mùsùlùmí. Walladhina hadu, àti àwọn Yahudi, walladhina hadu, wọ́n ní wahum hamalatu tawrat, wọ́n láwọn làwọn tí Ọlọ́run fún ní àtàwọ́rá. Wọ́sọ́ tó ṣe wípé wọ́n èyí ṣe Nasara, wọ́n èyí sì ṣe Majus, àwọn tí wọ́n ń bọ̀ náà. Laysa lahum din, wọn ò lẹ́sìn. Sọ̀bíún náà máa pẹ̀rẹ̀ wọn, wọ́n máa pè wọ́n ní Sabians. Wọ́n pàpẹ̀ mọ́ra ẹ̀sìn páwọn lẹ́sìn, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run wọn ò lẹ́sìn. Kátọ́ka sáà nẹ́bí tọ́lọ́run rán sí wọn. Sọ̀bíún, Ọlọ́run ní àwọn yìí wọ́n kóra wọn jọ, wọn ò ṣe Nasara, wọn èdè ṣe Majus. Àfáwà Mujahid wọ́n ní bainal Yahud wal Majus, láàárín Yahudi àtàwọn tí ń bọná Majus ò ní wọ́n wà. Ọlọ́wọ́n bá ní wà Nasara àti àwọn Nasara. Ọlọ́run ka ìran àwọn èèyàn mélòó? Mẹ́rin. Àkọ́kọ́, àwọn Mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì, àwọn Yahudi. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn Sọ̀bíún. Ẹlẹ́ẹ̀kẹrin, àwọn Nasara. Nínú gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, àwọn tí wọn ò lẹ́sìn ṣùgbọ́n wọ́n létò, àwọn ni Sọ̀bíún. Eléyìí ẹ jẹ́ ká kíyèsí. Àwọn mí ń bẹ láyé ńsìn tó yẹ pé organization wọn ó perfect gan. Àwọn èèyàn wà rò wípé wọ́n lẹ́sìn, bẹ́ẹ̀ sì ni wọ́n lẹ́sìn, wọ́n kà létò.
Bí àwọn ọlọ́mọ díẹ̀ ẹ̀kọ́ organized, ìyẹn náà bí ń tan ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì jẹ. Àwọn sọ̀bìún, wọ́n were organized, ìṣesí wọn ẹ̀rọ kún wọ́n lẹ́sìn ní, ṣùgbọ́n bayna al-yahud aw bayna an-nasara wal majus laysa lahum din, gẹ́gẹ́ fún Ibn Kathir, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ọlọ́run wá ní man amana billahi wal yawmil akhir. Gbogbo àwọn tá wá kàkalẹ̀ yìí, àti mùmínì ní, mùsùlùmí ní, àti gbogbo àwọn tá kàkalẹ̀ yìí, Ọlọ́run ní man amana billahi, ẹni tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ nínú wọn, bó ti tọ́ àti bó ṣe yẹ. Nínú gbígbọ́ Ọlọ́run ọba gbọ́ yìí, gbígba àwọn òjíṣẹ́ rẹ̀ gbọ́, ó ti kó sínú. Nínú gbígbọ́ Ọlọ́run ọba gbọ́ yìí, gbígba àwọn ìwé tọ́lọ́run fi ránṣẹ́, ó ti kó sínú. Wal yawmil akhir, tí wọ́n sì tún nígbàgbọ́ nípa ọjọ́ kan. Wa amila salihan, tí wọ́n wá ń ṣiṣẹ́ rere, iṣẹ́ rere náà nìkan máa ṣẹ̀sìn Ọlọ́run níbàámu sí àwọn òjíṣẹ́ tọ́lọ́run rán bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀. Ọlọ́run fala khawfun alayhim, gbogbo àwọn tó bá lè ṣe léyìí, kò ní sí ìbẹ̀rù kankan fún wọn níjọ́gbìndà al-qiyama, wala hum yahzanun, bẹ́ẹ̀ sì ni wọn kò ní ìbànújẹ́. Áyà yìí, àwọn tí mo ní áyà yìí dojúrú mọ́ lọ́wọ́, wọ́n ní ọ̀run lọ́mẹni tí ó là. Ìgbà tọ́lọ́run bá ń sọ̀rọ̀ nípa àwọn tí ò ní bá ń jọ́jọ́ gbé al-qiyama, ṣé mùsùlùmí nìkan ló dákọ ni? Ẹwùn kan wọ́n ní Ọlọ́run ní innal ladina amanu, ó dákọ̀ yí mùsùlùmí, wal ladina hadu, ó dákọ̀ Yahudi, wasabiun, ó dákọ̀ àwọn Sabians, wan Nasara, ó dákọ̀ àwọn Christian. Ó ń torí pé man amana billahi wal yawmil akhir wa amila fala khawfun alayhim wala, gbogbo wọn wà àlùjánnà ni wọ́n. Sí ń tọ́lọ̀ sọ ní rárá. Áyà yìí tí ń sọ ní wípé orúkọ yẹn kọ́ ló nítumọ̀. I'm a Muslim, you are a Christian, you are this. Orúkọ yẹn kọ́. Lóòótọ́ Ọlọ́run wala tamutunna illa wa antum muslimun. Ọlọ́run sọ pé orúkọ mi mùsùlùmí kú ni mí. Rárá, iṣẹ́ ìdí rẹ̀ wọn ní ó gbìyànwó àlùjánnà. Ń jẹ́ àyè sọ ni man amana mujarrad ana Muslim la yakfi. Ẹnìkan lè jẹ́ Nasrani kó gba Islam. Kódà ẹlòmí ń bẹ, ó kọ rẹ̀ dì sí Christopher Ọlárẹ̀wájú òní ọ̀kan náà àwọn akẹ́kọ̀ọ́ wa kan hatta al'an, kọ́lọ̀wọ́n bá kọ́ bá ṣe dáadáa fún àfáànà. Hatta al'an Christopher sì ń bẹnu ọkọ̀ rẹ̀, àfáàsì, ìmáàmù sí, oníwàásí sí, tọ́lọ̀ sí ṣàánú rẹ̀. So ká wá sọ wípé à ó kọ tí ń jẹun, ó kọ yẹn kọ́ ló nítumọ̀. In tó sọ wá di mùsùlùmí, òun náà ni ìgbàgbọ́ nínú tí Ọlọ́run ọba fi rán Ànábì sallallahu alaihi wasallam àti ká ṣiṣẹ́ tọ̀ nǹkan yẹn. Tó sọ wá di mùsùlùmí ni. Bí Yahudi náà bá ti gbọ́ yé bẹ́ẹ̀, fa in amanu bimithli ma amantum faqad bihi faqad ihtada. Tá bá ti lè gba ń tá àgbàgbọ́ yìí náà gbọ́, faqad ihtada, àwọn náà ti mọ́ná. In tí àyà yìí ń sọ nìyẹn. Kìí ṣe pé àyà yìí recognize being a Jew or Sabian or Christian la. Kìí ṣe pé àyà yìí ń recognize. In tí àyà yìí ń sọ ni wípé orúkọ yẹn kò tí tó, àyàfi man amana billahi wal yawmil akhir. Ọlọ́run ọba mẹ́ṣẹ̀ orígun méjì nínú orígun mẹ́fà ìgbàgbọ́, nítorí pé orígun méjèèjì yìí ó ti kó gbogbo ìran orígun tó kù, ó ti kó sí. Ọlọ́run ní àwọn tó bá ṣe léyìí, wa amila saliha, tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ rẹ̀. Àfáwà Ibn Kathir alayhi rahmatullah, wọ́n wal maqsud, ẹ jẹ́ ká gbọ́gbọ́n sí jù. Wọ́n ní tí agbàlérò tọ́lọ́run fẹ́ kó yé wa nú àyà yìí ni wípé anna kulla firqatin, gbogbo àwọn tá a kàkalẹ̀ yìí, Amanat billah, tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́, wal yawmil akhir, àtijọ́ kẹyìn, wa huwal mi'ad wal jaza yawmiddin, òun náà ni wọ́n gba ọjọ́ kẹyìn gbọ́, wọ́n sì gbọ́jọ́ ẹ̀san gbọ́, wa amilat amalan saliha, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ rí. Kò dẹ̀ sí tá ń pè ní iṣẹ́ rí jù pé wala yakunu dhalik kadhalik hatta yakuna muwafiqan lish-shari'ati al-muhammadiyya. Iṣẹ́ rí ta ní wọ́n ṣe yẹn, ó dìgbà tí iṣẹ́ rí yẹn bá wà níbámú sí tí ànábì Muhammad sallallahu alaihi wasallam tó bá mú wá. Ba'da irsali sahibiha al-mab'uthi ila jami'i thaqalayn. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run bá ti rán Ànábì sallallahu alaihi wasallam sí gbogbo ayé, faman ittasafa bidhalik, gbogbo ẹnikẹ́ni tó bá gbàròyìn pẹ̀lú àwọn nǹkan tá kàkalẹ̀ yìí, fala khawfun alayhim fima yastaqbiluna, in tí wọ́n ń wò níwájú kò ní síbẹ̀rù fún wọn, wala ala ma taraku wara'a zuhurihim, tí wọ́n bá kúrò láyé náà, gbogbo tí wọ́n fi sílẹ̀ sáyé, wọn ò ní bànújẹ́ lérí ẹ̀. Ìtumọ̀ rẹ̀ lélẹ̀. Áyà yìí jẹ́ mo sọ fún wa, àwọn èèyàn míì máa ń sì tú, wọ́n ní Ọlọ́run ti sọ pé gbogbo ẹlẹ́sìn náà la khawfun alayhim wala hum, ìtumọ̀ rẹ̀ kọ́ nìyẹn. Ọlọ́run kàn jẹ́ ká mọ̀ pé orúkọ tẹ́ rí, ẹ ṣọ́ra yín, ẹ tí jẹ́ mùsùlùmí, ẹ tí jẹ́ mú nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó dìgbà tí ẹ bá lo in tí ń bẹ nínú ìwé Allah subhanahu wa ta'ala. Ẹlẹ́ẹ̀kejì, tí a bá wo áyà yìí, ẹ rí pé Ọlọ́run ọba ní innal ladina amanu, ẹ rí pé inna nínú èdè, afẹ́sọ ilé fún àǹfààní àwọn àtàjọ́ lọ́mọ kí ẹnìkankan lè kí ọmọ lẹ́gìrì kó ní ẹ̀rẹ̀ tó pàlù Qur'an grammatically ó correct látòkè délẹ̀, pé ẹ dákun, tí inna tó bá wọlé tọ̀ nǹkan, kí ní máa fún? Naam, yóò fún ní wà nasbu, alamatu nasb, ó lè jẹ́ kí ní o? Fatha, abẹ́kọ̀. Ó tún lè jẹ́ kí ní? Ó lè jẹ́ kẹsọ́rọ̀, jamu ma'ana salim. Ó tún lè jẹ́ kí ni? Ó tún lè jẹ́ ya. Ó tún lè jẹ́ kí ni? Ó lè jẹ́ alif. Wọ́n nígbà tọ́lọ́ wá ní innal ladhina amanu, lẹ́yìnlájá àwọn tó gbọ́ lọ́wọ́ bá gbọ́, inna tí wà ń bẹ̀. Alladhina yẹn ismul mawsul yẹn fi mahalli mada? Fi mahalli nasb, abẹ́kọ̀. Walladhina hadu, ismul mawsul yẹn náà fi mahalli mada? Fi mahalli, torí pé wáwò yẹn atfu náà, abẹ́kọ̀. Wà atfu, ẹsẹ̀ ìrọ́bù ẹ̀ ní ìrọ́bù tàbíyà, in tó bá ti gbà òun náà ni in tó tẹ̀lé tábí wal matbu. Wàsọ́bìúnà, ṣé wáwò só lè jẹ́ alamatu nasb? Atfu ló sì ń bọ̀. Sí àmà pé fi gẹ́rì tanzil, in tó bá yàtọ̀ sí al-Qur'an, ní tó yẹ kéyìn ó pè ní pé wàsọ́bìúnà wan nasara, abẹ́ẹ̀kọ́? Tó bá gbé kọ̀ lójú bá wọn ní pé ẹ dákun, ẹ bá wa yanjú ilé, ẹ sọ fún wípé olódò ní ọ. Nínú èdè Lárúbáwá, tí átífù tó bá ti jìnnà nínú ọ̀rọ̀, ìdájọ́ yìí ò ní ṣiṣẹ́ lérí ẹ̀mọ́. Wà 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 wà, tó bá ti jìnnà jù, kò jẹ́ dandan, yẹjúsù ni. Tó bá wù ọ́, o lè máa fọ́lù ẹ̀ lọ bẹ́ẹ̀ náà. Tó bá sì wù ọ́, o lè máa fọ́lù ẹ̀ bẹ́ẹ̀. Nígbà tó wá ṣe pé Al-Qur'an ó ti kó gbogbo ìmọ̀ sínú, ó yẹ kí Qur'an máa kọ́ wa ní ojú kìíní, ojú kejì náà, ká lè mọ̀ wípé kò sí gbogbo ń tá a fẹ́ sọ nípa èdè Lárúbáwá táà ní rí ṣáìdù fún náà Al-Qur'an. Al-Imam Ibn Kathir alayhi rahmatullah, àfá aládìsí ni wọ́n, àfó onítàn, historian ni Imam Ibn Kathir, mufassiru ni wọ́n, aládìsí ni wọ́n, ológa ẹni tí ó jẹ́ túmọ̀ Qur'an, tí ó ṣe tafsir. Wọ́n wá ṣàlàyé fún wa wípé ẹlòmí lè máa fẹ́ rò wípé èyí ṣe tó fi jẹ́ wà sọ́ọ̀bì ìnà, tí ó fi jẹ́ wà sọ́ọ̀bì únà, tí ó jẹ́ wà sọ́ọ̀bì ìnà. Wọ́n ni lamma tala al-faslu, lamma tala al-faslu Hasuna al-atfu bir-raf'i. Lamma tala al-faslu hasuna al-atfu bil-madha? Bir-raf'i. Qaida tó bá ń bọ̀rọ̀ kan bọ̀ wà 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 wà, tó bá ti jìnnà, o lè má ṣe ìtìbárù nǹkan ẹ̀mọ́. Hasuna al-atfu bir-raf'i, ìyẹn ni tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ká mú yẹn lọ́wọ́ toríjọ́ tí kọlọ̀rọ̀ sí kan tí ó bá sọ̀rọ̀ lọ síbẹ̀. Abẹ́ Allah subhanahu wa ta'ala, eléyìí tí a gbọ́, ọlọ́dún ṣe wá láǹfààní. Àwọn ètí àti gbọ́ tẹ́lẹ̀ náà, ọlọ́dún kò wúlò fẹ́ nìkan wa. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Ọmọ ya wa tí a ń gba tabaru'at fún nípa àìlera ara wọn, tí wọ́n sì fẹ́ ṣe surgical operation fún wa, abẹ́ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run kó má ṣe bá fún lálàáfíà. Abùkátà sí owó tó tó 600,000 naira. Ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n látara ìkúnlọ́wọ́ tí àwọn tí wọ́n bá fẹ́ bá wa ṣiṣẹ́ yìí tí wọ́n kún wa lọ́wọ́ pé tá bá ti rí owó eléyìí, àwọn kan fi ra nǹkan àlò náà ní láti lè fi tọ́jú ọmọ ìyá wa náà. Abẹ́ Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run kó má fi àárẹ̀ ṣẹlẹ̀ kọ̀ọ̀kan wa.